Ẹ̀yin èèyàn, Iyabo Ojo náà ti ṣí box o, and trust me, her reaction was so beautiful. Tilẹ̀ jẹ́ pé mi ò gbàgbọ́ pé kò mọ nǹkan tó wà nínú box yẹn tẹ́lẹ̀ kó tó di pé ó ṣí. Torí pé ọ̀pọ̀ wa gan la ti mọ nǹkan tó wà ńbẹ̀. But you got to love how supportive Iyabo Ojo has been to Funke Akindele, especially on this her project. Ní tèmi o, ìbáṣepọ̀ àwọn méjèèjì wà lára àwọn ohun tó rẹwà jù nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ lágbo òṣèré wa lọ́wọ́ tá a wà yìí. Torí pé tẹ́ ẹ bá ti ráwọn méjèèjì papọ̀, ẹ máa rí dùnnú, ẹ máa rí ayọ̀, ẹ máa rí ìfẹ́ òtítọ́. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ ń wò wọ́n náà máa rẹ́rìn-ín. There's always this contagious joy in the air when you are watching them together.
Guys, are you ready? Okay, so behind the scenes is here. Hmm? Tẹ́ bá gbọ́ pé ó ti sọ, ó ti sọ. Behind the scenes, I just got my box. So let's Funke, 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 kí ló ṣẹlẹ̀? Ṣé ká máa sá lọ ni? Okay, I think.
Hello, this is your girl, your sister, your friend, your bestie, Funke Akindele.
Wahala. Funke, kí ló ṣẹlẹ̀? Ẹ wo invite torí Ọlọ́run.
I want to use this opportunity to invite you to the premiere of my new movie, Behind the Scenes.
Okay. We shall be there. Make we no say too much. Ṣẹ́rí báyìí, ṣẹ́rí. Èmi nìkan tán. Ah ah. What's go there? Who's go you? Ah hey. Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀? Fan. Iná. Kọ́ọ̀pù. Kí tún lélẹ̀? Bluetooth. Ah ah. Ah, ó ṣe baby mi. Our content creator. We are going to create gbogbo content. Guys, if you have not heard about it, you've heard it from the horse's mouth. Hmm? Funke Akindele is coming to the cinema. On the 7th, we are having the movie premiere live and direct here in Lagos at IMAX Cinema. Yes, so guys, make sure you come out, come out, come out, support your own. Get ready. The movie is hitting cinema on the 12th of December. Everywhere is going to be a shutdown because it is behind the scenes. Fílẹ̀ fún Fúnkẹ́ Akíndélé, ọ̀rẹ́ mi lẹ̀ sí ẹ ìyá yín, let's go there. Ó ṣe ọmọ mi.
Ẹ wo ẹ̀yin èèyàn, ká má parọ́, ká mú tẹ̀gàn kúrò, inspiration ńlá ni Fúnkẹ́ Akíndélé jẹ́ lágbo òṣèré. Irú àwọn èèyàn bíi Fúnkẹ́ Akíndélé ló máa mú ìdàgbàsókè bá iṣẹ́ tí wọ́n bá ń ṣe tàbí àwùjọ tí wọ́n bá wà. Torí pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti wò pé ipá rẹ̀ ti pin, ó ti ṣe gbogbo ẹ̀ tán, kò lè ṣe jù báyìí lọ, ló tún máa ń gbára míì yọ. Tó sì ń fi hàn gbogbo àwa tá à ń bọ̀ lẹ́yìn pé gbogbo nǹkan tá a bá fọkàn sí ló ṣeé ṣe. Wunmi Toriola náà ti gba box o. Bẹ́ẹ̀ ni kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra nígbà tó ń ṣí box yìí. Tiẹ̀ tó sí ló ti ń gbẹ̀rí Fúnkẹ́ Akíndélé jẹ́ pé gbogbo ohun tó bá wá látọ̀dọ̀ rẹ̀, àrà ọ̀tọ̀ ló máa ń jẹ́.
Hello, beautiful people. I am excited about this one. Behind the Scenes by our own Funke Akindele. You know when it is Funke Akindele, it is premium, it is luxury, it is entertainment like never before. It is an experience. It is movie like never before. Behind the Scenes is this one this time. I'm excited. Yes, it premieres on December 7th and it starts showing in all cinemas from December 12th. Let's unbox this. Let's see what we have. The quality of this box is giving. Hey, oh my God, this is beautiful, Auntie Funke. This is beautiful. This is beautiful.
Hello, this is your girl, your sister, your friend, your bestie, Olufunke Akindele. I want to use this opportunity to invite you to the premiere of my new movie, Behind the Scenes. Date is 7th of December, 2025, and the venue is Film House Cinemas.
Behind the scenes, guys. See this. Beautiful. This. Hey God. This one, Kimon Shiri, is expensive. Everything here is screaming luxury. See this one. That tripod stand. Hey, see this one. Oh my God, the color is giving. I love it. Ẹ jẹ́ n fi tọ̀nà. Ah, oh my God, charge it. It's beautiful. Auntie Funke, well done. You've been doing this and it keeps getting better. Congratulations, ma. Behind the scenes. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fòyìnbó lẹ̀. Tó bá ti di December 12th, ẹ pàdé mi ní gbogbo àwọn cinema houses tá a máa ti ń pàdé láti wo Behind the Scenes the movie.
Tọ́ ẹ̀yin èèyàn, invitation box Fúnkẹ́ Akíndélé mà ló mi orí ayélujára títì báyìí o. Kódà gbogbo àwọn tó ti gba àpótí ìpeni ló ń kọ hà. Tí wọ́n láwọn ò ríru eléyìí rí o, kí ni Fúnkẹ́ Akíndélé tún gbé yọ báyìí o? Tí wàá dà bẹ́ẹ̀ ni pé àwa máa fi aṣíwájú síwájú orúkọ Fúnkẹ́ Akíndélé báyìí. Torí ìpele tó ń gbé agbo òṣèré lọ yóò kéré rárá. Ẹ mọ̀ pé òun ló bẹ̀rẹ̀ à ń jó láti ṣe ìpolówó fíìmù àbí à ń ṣe skit láti ṣe Ìpolówó fíìmù táyé gba wèrè ẹ̀ kan báyìí. Nísẹ̀yìí Fúnkẹ́ Akíndélé ti tún gbára mi dé o, tó sì ń ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò Fathia Balogun yìí kẹ́ ẹ rí àrà tí Fúnkẹ́ Akíndélé dá sínú invitation box ẹ̀ yìí, tí bó ṣe jẹ́ ìyàlẹ́nu ńlá fún Fathia Balogun.
Behind the same box. Hey. See packaging. Okay. Let's see what we have. Behind the scene, Funke Akindele. Behind the scene, Funke Akindele. Ah, ó ṣe, ó ti ẹ̀dá. I was just planning to go and get one of these before. Thank you for this. Behind the scene. And as usual now, you know behind the scene, you need your waist bag. If you don't have waist bag behind the scene, báwo ló ṣe fẹ́ ṣe? I'm sure this is so much. I mean, this thing. Yes, I view, I view, I view, I view.
Hello, this is your girl, your sister, your friend, your bestie.
Ẹ cut, ẹ cut.
Funke Akindele.
Okay, oh, I want to now see you. Funke.
Hello, this is your girl, your sister, your friend, your bestie, Olufunke Akindele. I want to use this opportunity to invite you to the premiere of my new movie, Behind the Scenes. Date is 7th of December, 2025, and the venue is Film House Cinemas, IMAX Lekki. Time, red carpet starts 5 p.m. and the screen of the movie will start 7 p.m. Please, I want you to come on time and join African time because I want us to enjoy the full experience. You know, the interviews, the photo moments. I want to see daylight pictures of you in your beautiful outfits. Yes, now let's talk about the dress code. Bloom, elegant. Think bold, classy, elegant, radiant. You know, show up in your full bloom. I want to see those beautiful colors from you. I'll be waiting to receive you. Thank you so much for always supporting the Funke Akindele brand. God bless you all. Quick one before I go, I want you to keep this invite dear to your heart. Keep it in your house. I want to remain in your house. You can use it as a photo album. Yes, I want to remain in your heart. Thank you for your time. Please enjoy the teaser, trailer, and different content behind the scenes of my new movie, Behind the Scenes. See you at the venue. I'm sure the three of you are wondering why I called you. But if you
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
In order to
Hey! Funke, this is your IV.
Hello.
Kò nídìí o. Kò nídìí. You guys have seen it, àbí? Tó o bá ń gbọ́ fọ́ wọn lẹ́nu, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. Where do we go? Where do we start from? Okay. You see the way I was... No much talk again. Funke have said it all in this thing. Introduction. First of all, introduction on the 7th of December. Come, let's watch Behind the Scenes together. Funke, well done. Well done. Ata jèrè ló máa ta.